Ire òwúrọ̀ mi mà rè o.
Má jẹ́ ń wá láláì rí ọ.
Má jẹ́ ń wá o.
Má jẹ́ ń wá
Má jẹ́ ń wá láláì rí ọ bá mi.
Jésù mo wá
Bọ́lá Mighty ọmọ rẹ ló wá sọ́dọ̀ rẹ o.
Má jẹ́ ń wá
Má jẹ́ ń wá láláì rí ọ. Bàbá mo dé o, mo wá gbàre tèmi. Jésù mo dé, mo wá gbàre tèmi. Mo wá gbàre tèmi bá mi. Ó lẹ́ni tó bá wá ọ wá ní òwúrọ̀ kò má ní lọ láì gbàre o. Bíbélì mi ló fi yé mi. Bàbá mo dé o, mo wá gbàre tèmi. Àwọn tí yóò ṣe mí lóore, bàbá bá mi ṣe wọ́n lóore. Bá mi ṣe wọ́n lóore. Àwọn tó máa ràn mí lọ́wọ́, bàbá bá mi ràn wọ́n lọ́wọ́. Ràn wọ́n lọ́wọ́ bá mi. Àwọn tó máa fà mí gòkè, bàbá bá mi gbé wọn sókè. Ah, bàbá mo dé o, mo wá gbàre tèmi. Gbogbo ọwọ́ tó ń fún mi lóúnjẹ, ebi ò gbọ́dọ̀ pa wọ́n mọ́ láyé.
Láíláí láíláí.
Gbogbo ẹni tó ń dùn mí nínú, Ọlọ́run bá mi dùn wọ́n nínú. Gbogbo etí tó ń gbọ́ mi àtọjú tó ń wò mí tó ń dunnú, ohun bí ayọ̀ kó má má ṣe tán nílé wọn o. Hey, bàbá mo dé o, mo wá gbàre tèmi. Torí pé
Jésù mo wá sọ́dọ̀ rẹ.
Bọ́lá Mighty ọmọ rẹ ló wá sọ́dọ̀ rẹ o.
Má jẹ́ wá láláì rí ọ.
Má jẹ́ wá láláì rí.